Ìyàwó alágọ̀ lórí ibú lẹ̀ ń pè káàkiri. Ẹ dákun, ẹ mórúkọ mi kúrò lẹ́nu yín. Ẹ mórúkọ mi kúrò lẹ́nu yín. Ṣé bí wọ́n ṣe ń ṣayé òun lẹ́sẹ̀hún?
Ẹ mọ̀ rojọ́ pa wá o.
Ẹ̀ẹ́, kí mọ́ rojọ́ pa yín. Gbogbo ìlérí tẹ́ ẹ ṣe pátápátá, kò sí ìtẹ̀ ìmúṣẹ́nu gbogbo rẹ̀.
Ọwọ́ àfi ènìyàn ṣègbẹ́kẹ̀lé nítorí pé aṣọ pé àṣegbá àṣegbá mọ́ ọwọ́ ń pariwo kí ọmọ para rẹ̀.
Ẹ wò yóyin, Ọlọ́run ní sàdéhùn tí mú ṣẹ o. Téèyàn bá ti ṣe àdéhùn tí ọba mú ṣẹ, kò ní kẹ́ ẹ pokùn so.
Ẹ mọ̀ bẹ́ẹ̀ ni.
Ṣebí nítorí salary tẹ́lẹ̀ mọ̀ gbà jọ́mìnira náà láti lò sálẹ̀ lókèsàn gbà ìṣúra lókèsàn làmọ́ gbà àṣẹ lọ ọdún 2 àtọ ọdún 2 àtọ̀sùn 2 sọtí àti ìpàdé sámọ̀ fún yín salary.
Kóró gbá lẹ́nu rẹ̀. Kọ́dírì, kóró gbá lẹ́nu rẹ̀. Àbámẹ́tì orí búwo ló ṣe.
Èmi sẹ̀sẹ̀ bẹ́ẹ̀ sì fún yín.
Àbámẹ́tì tó fún mi ní powder milk tí àti búrẹ́dì ₦100 sẹ́yìn òun làbámẹ́tì.
Nígbà tẹ́ ẹ jẹ́ kiri ń tẹ́lẹ̀dà yín ọ̀sàdúrà sọ́sẹ́ pè ní.
Ta ló sọ fún ẹ pé mo jẹ́?
Ẹ lè mọ̀ọ́rẹ́ o. Níjọ́ tó kọ yín pọ̀ kàkà kú tó yà á nínú bí ẹran tí ó kú. Àbí èsè bẹ́ẹ̀, èmi mọ̀lẹ́ lóore yín.
Àbí?
Ẹ ti yàgò orí ti pẹ́.
Àṣèré ti gbàgbé.
Ṣé lórí ibú ẹ̀jẹ̀ wèrè tó ọ̀fà fọ́kọ mi nígbà tó fẹ̀jẹ̀ fún tán, ṣé kò sí kègé ni?
Ó sì Ó lọ́fà rẹ̀ sí la.
Ṣé kò sí kègé ni? Àárẹ̀ ń bẹ lára ẹ̀jẹ̀ rẹ.
Bá ti fún ọ lẹ́jẹ̀ bẹ́ẹ̀ ni máa rọ̀ sí la.
Olówó ẹ̀ pariwo ọ̀rẹ́ mi.
Ẹbí rẹ kọ̀ nígbà tó lórí ibú ara rẹ wà lé wa jọ̀nà sọ́mọ pé òlògùn ó sì gáfìlà yìí.
Ó ti
Èló ló ń gbà gan? Èló ló ń gbà tó lórí burúkú ara yìí tẹ̀ lórí tẹ̀ kọ́ dúdú?
Ìgbà ìwà mọ̀ pa àlọ́ lọ, ohun tá à ń gbà ò gbẹ́ pẹ́ẹ́lí. Kí ló tẹ̀ ń tọrọ owó lọ́wọ́?
Gbogbo ìlérí tẹ́ ẹ ṣe fún mi, kí ló dé tẹ̀ mú ṣẹ?
Ọlọ́run lè mọ
Ara yín lè ń jà fún ẹ̀jẹ̀ faraàlú ó lè ní.
Ṣé mo pàrọ̀ fún ọ?
Ara mi mọ̀
Lójú méjì gan kọ̀tọ̀rọ̀ owó ìwé lójú kí ni ẹ fẹ́ fowó sí?
Kọ́dírì, ó fojú ara bú mi.
Alágbe Mọ̀lẹ́bí kí ó ní alágbe.
Alágbe.
Ó fi ègún ara bú mi.